Ta ni Ọbalúayé? Ṣànpọ̀nná eléǹpẹ̀jìgá, iná abarawúta, òjò pálámì ọkà tú yẹ̀rìyẹ̀rì, ọ̀yìn ọmọ olú. Ọbalúayé jẹ́ òòṣà pàtàkì nílẹ̀ Yorùbá tí ó sì kórìíra ìdọ̀tí, tí ó jẹ́ kí àwọn èèyàn máa ṣe ìmọ́tótó nípa à ń gbálé à ń gbánà àbí ká máa tún àyíká ẹni ṣe. Ṣànpọ̀nná eléǹpẹ̀ ó sì jẹ́ òòṣà tí gbogbo àwọn òòṣà yòókù tí wọ́n máa ń bẹ̀rù rẹ̀ nígbà tó bá gbé ìjà rẹ̀ dé, tó bá gbé ìbínú dé, wọ́n á sì máa bẹ̀ ẹ́ pé ọ̀wọ̀ o, ọ̀yìn ọmọ olú, ọ̀wọ̀ nílé lóko lódò, kó lè bá dọ́wọ̀ fún tẹrútọmọ, kí àsìkò tí ó bá fẹ́ gbé ìbínú dé kó lè tùbà, kó lè tùṣẹ. Pàápàá lásìkò ẹ̀rùn, wọ́n máa ń ṣe ètùtù láti jẹ́ pé kí Ṣànpọ̀nná ó dọ́wọ̀, kí òde ìlú kó rójú. Ṣànpọ̀nná jẹ́ òòṣà pàtàkì tí à ń bọ nílẹ̀ Yorùbá. Kò kúrò ńbẹ̀, ṣùgbọ́n lásìkò kan tí àwọn èèyàn rò wípé bóyá àwọn èèyàn ló máa ń fi òrìṣà yìí dẹ́rù ba èèyàn àbí láti fi bá àwọn èèyàn jà, ó jẹ́ kí ìbọ àbí ojúbọ àbí àwòrò rẹ̀ kó dínkù. Ṣùgbọ́n kò, Ṣànpọ̀nná ò kúrò níbi tó wà, kò sì yé máa mí sí àwọn èèyàn nígbà tó bá yẹ kó ń pàápàá lásìkò ẹ̀rùn, kí Ṣànpọ̀nná kó dọ́wọ̀ fún onílé àti àlejò, kó dọ́wọ̀ fún gbogbo wa. Ọ̀yìn ọmọ olú, ọ̀yìnrín rẹ kò ṣeé rí o.
Ọbalúayé má bàbá mi jà.